Háà, kí ló ń ṣẹlẹ̀ sí Kọ́lá Ajéwọlé àti ìyàwó rẹ̀ Tóyìn Abraham? Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn couple yìí, àwọn ọkọ àti ìyàwó yìí? Kí ló ń ṣẹlẹ̀ sí wọn o? A kò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì. Kí ló fà á gbọ́nmi sí omi ò tó lẹ́ẹ̀rín Kọ́lá Ajéwọlé àti Tóyìn Abraham tó jẹ́ ìyàwó Kọ́lá Ajéwọlé? Kí ló ń ṣẹlẹ̀ o? A kò tí ì mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì, ṣùgbọ́n kí ẹ tó wo fídíò yìí tán, a máa sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì, a máa sọ fún yín o. Ẹ má gbàgbé pé a máa sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ẹ̀rín àwọn méjèèjì, nǹkan tó ń fa gbọ́nmi sí omi ò tó lẹ́ẹ̀rín àwọn méjèèjì, a máa sọ fún yín o. Ẹ máa bá wa ká lọ, ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn nípa Kọ́lá Ajéwọlé àti ìyàwó rẹ̀ Tóyìn Abraham ńlá mú wá fún yín lénìí. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé Kọ́lá Ajéwọlé ó gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, ó fi hàn ó níbi tí ó ti ń kiss obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zainab Bakare. Mo lérò pé gbogbo yín mọ arábìnrin tó ń jẹ́ Zainab Bakare. Mo lérò pé gbogbo yín mọ̀, òṣèré tíátà náà ni. Ó gbé e síbẹ̀ o, ṣùgbọ́n níbẹ̀ ni ìyàwó rẹ̀ ti fi ẹ̀hónú rẹ̀ hàn wípé òun kò nífẹ̀ẹ́ sí irú nǹkan báyẹn. Ọ̀rọ̀ yìí ló fa gbọ́nmi-sí omi ò tó lẹ́ẹ̀rín àwọn méjèèjì, lẹ́ẹ̀rín Kọ́lá Ajéwọlé àti ìyàwó rẹ̀ Tóyìn Abraham. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé nípa ọkọ àti ìyàwó yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dìgbà. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kẹ́ tó máa lọ.